Mo rìn mo kórè ọ̀nà, mo rìn mo kọyọ ọ̀nà, mo rìn mo kò yóò lóòṣà àbíkó lórí eyín kékeré òun là ń mú jogbó, eyín kékeré òun là ń mú jobì. Kí lológbò jẹ? Ìfà ìfà lológbò jẹ. Ọmọdé ìlú àgbàlú, ẹ máa kórè bọ̀ lọ́dọ̀ wa. A tún ti dé bá a ṣe ń dé o, àti bọ̀ bá a ṣe ń bọ̀. Àwa la mú gbòòdù, a tún ti dé. Lutas Film and Record International, agbáṣà ní gbogbo àgbáyé káàfàtà yìí tá a fẹ́ mọ́ lọ́dẹ̀ yìí, òun ni eré ọdún eégún Ọ̀gálàńkà nínú ọdún egúngún ti ìlú Ọ̀tọ̀ Àwórì tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ lábẹ́ kábíyèsí ọba wa aláìlúwà ọba Josiah Ọlánrewájú ilé bọ́bádé Àyìnà, ọlọ́tọ̀ ti ìlú Ọ̀tọ̀ Àwórì. Ọ̀gálàńkà tá a wí, eégún àna ọba ni, eégún ìdílé àwọn olórí àgbà ti kábíyèsí ọlọ́tọ̀. Òun ni eégún tó fẹ́ ṣeré ta lọ́wọ́lọ́wọ́ yìí, torí eégún inú ga àwọn olórí ni. Ìlú Ọ̀tọ̀ la wà níbi tí wọ́n ti ń ṣọdún eégún lọ́wọ́lọ́wọ́. Nínú àwọn eégún tó jáde ní kùtùkùtù ọ̀rọ̀ ọjọ́ ọ̀hún, òun lẹ̀ ń wò yìí tí wọ́n ń lu sákàrà lẹ́yìn ẹ̀. Ìjó lóríṣiríṣi ni àwọn eégún wọ̀nyí ni wọ́n máa ń jó. Eégún Ọ̀gálàńkà tá à ń sọ yìí, ó jẹ́gún olóyè Ìyámọ̀dẹ̀ ti ìlú Ọ̀tọ̀ Àwórì. Bákan náà ni eégún Ọlọ́pọ̀ndà Mọ́yọ́lá, ọmọ ẹranko yáyò ilẹ̀kùn àjíkọ̀ òdì, ojoojúmọ́ ló dì í kàn mí bí ẹni àgbà lóbìnrin, àdáǹjára ọmọ ìyànká. Ọlọ́pọ̀ndà tá a wí yóò jẹ́ ọmọ Ìyámọ̀dẹ̀ ti ìlú Ọ̀tọ̀ Àwórì. Òun ni eégún Ọ̀gálàńkà yìí. Eégún àárọ̀ tó kọ́kọ́ jáde, òun lè rí tí wọ́n ń lu sákàrà tẹ̀lé tíjó ń lọ ní rẹbutu. Ẹ̀rí bí jó ṣe ń lọ. Nínú àwọn ọmọ Ìyámọ̀dẹ̀, àwọn lè rí tí ibi tí eégún ti ń jó yìí, tí àwọn náà tí wọ́n ń fẹsẹ̀ rá díẹ̀díẹ̀. Kò ju ẹkú ọdún, ẹkú yèdún. Bàtà lẹ̀ ń wò yìí tí wọ́n ti dé láti wá lu ìlù fún Ọ̀gálàńkà. Ìlú Ọ̀tọ̀ la wà níbi tá a gbé ń ṣọdún eégún lọ́wọ́. Nínú àwọn ọmọ eégún Ọ̀gálàńkà, àwọn lẹ́rí tí wọ́n ti ń jáde ní kọ̀ọ̀kan ìjèjì yìí. Ẹ rí i pé ó lórúkọ ń wájú, Ọ̀gálàńkà. Àwọn agún akéwì èrè tí wọ́n ń jó ní kọ̀ọ̀kan èjèèjì yìí tí alùbóge ń lu bàtà fún wọn lọ́wọ́lọ́wọ́.
Pé Ọ̀gá Làǹkà ti jáde, bẹ́ẹ̀ ni Ìyámọ̀dẹ̀ náà ti jáde. Ọmọ Ọ̀gá Làǹkà la kọ́kọ́ rí. Ọ̀gá Làǹkà fún rẹ̀ òun náà ti ń bọ̀. Ìyámọ̀dẹ̀, ẹkú ọdún, ẹkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. Ọ̀gá Làǹkà lérí tí ó ń fi orí balẹ̀ fún Ìyámọ̀dẹ̀ yìí.
Orúkọ yẹn ràn dáadáa, ó nà dáadáa, kò nà dáadáa.
Ọ̀gá Làǹkà lérí tí ó ń bọ̀ yìí. Eégún agboolé Ìyámọ̀dẹ̀. Kábíyèsí aláyélúwà, ṣé mo ti sọ níbẹ̀rẹ̀ ńgbà tá a kọ́kọ́ dé, mo ní eégún ìga àwọn àna ọba ọlọ́tọ̀ ni. Kábíyèsí náà ni ẹ̀ ń wòye, aláyélúwà ọba Josiah Ọlánrewájú ilé mọ̀bádé Àyìnà, ọlọ́tọ̀ ti ìlú Ọ̀tọ̀ Àwórì Ògún Àwò. Àwọn ẹlẹ́rìí tí àwọn àti Ìyámọ̀dẹ̀ tí wọ́n ń kíra wọn yìí. Ògún Àwò, ọlọ́tọ̀ tó lọ̀tọ̀, ọba tiwa tó ládé, owó ò ní tán lọ́wọ́ rẹ̀, iyì ò ní tán lára yín láṣẹ ọba mi Èdùmàrè. Ẹ jẹ́ lọ gbọ́rọ̀ látẹnu Ọ̀gá Làǹkà pẹ̀lú àwọn eégún akéwì mò ń bọ̀.
Abẹ́rẹ́ ìjọ ìmọ̀ abẹ́rẹ́ ìjọ lílo adékòlé tí bàbá gbogbo ní músẹ́gbọ̀n ní ṣíṣe ọ̀gá làwọn kà á ní.
Ọ̀rọ̀ láti gbọ́ látẹnu àwọn eégún akéwì lóríṣiríṣi. Ọ̀gá Làǹkà lẹ́rí tó sì ń lọ tó ń bọ̀ lójú agbo yìí. Kùtùkùtù làámùkọ ọ̀dájí eré ní ayé ọmọ ẹlòmíì lẹ́nu. Àtọ̀gá Làǹkà kékeré àti ńlá, àwọn méjì lẹ́rí tí wọ́n ń jó lọ tí wọ́n ń jó bọ̀. Odó ti ń bẹ níkàlẹ̀ tí Ọ̀gá Làǹkà máa gùn.
Yé adáfẹ́sẹ̀ kó àdìgbò wèrè lọ́nà fò wèrè àdìgbò bí ò bá lọ́ra fò akósádà òde mi èrúwà abilọ́fà bàbá Adéwálé abẹ́rẹ́ yó. Bàbá sọ bàbá sọ bàbá sọ pé èmi lè rí nítorí ìyá ó ní sì jẹ́ra ọmọ pẹ́rù lẹ́jọ́ báwo ewo ọ̀fàfàtàn olókùn mọ̀jẹ̀ ọ̀fàfàtàn olókùn tó sọ náà lérò ìyá mọ̀ọ́dọ̀ ọmọ ọdún akẹ́sàn àkẹ́sàn ìlẹ́rí ọlọ́run kò nílé ìṣẹ́rí mọ́lẹ̀ ọmọ.
Eré tí ó ti ń fẹsẹ̀ kọ́dọ̀ àkọ́gbọ́ àkọ́tọ́ àkọ́fọ́ pàwọ́ àkọ́fọ́ jobi ó fẹ́ godó káwá lọ gbọ́ fún gbáfúngbé ọ̀rọ̀ látẹnu Ọ̀gá Làǹkà ti àwọn eégún akéwì. Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Àjàkọ́dùgbẹ̀.
Ìbà dání má gbàgbé ọbẹ̀ Elédùmarè.
Ìbà ṣe.
Ìbà lẹ́ni mo rí bá mo rí bẹ́ẹ̀ ya bò gbé.
Ìbà ṣe.
Ìbà lọ́wọ́ ẹni dá kí n tó dá.
Bàbá ẹ̀jẹ̀ máa ń gbọ́.
Lọ́wọ́ ẹni tẹ̀ kí n tó tẹ̀ lọ́jẹ̀. Àdókò máa ju bàbá bàbá ló mọ́ pẹ́pẹ́ lóko. Orí bá mo rí bẹ́ẹ̀ ya bò gbé. Bàbá bàbá mi ọ̀tún. Eré ni wọ́n bá yà ó ẹ̀ ṣe. Ọ̀rúnmìlà bàtà jẹ́ gbógun yóò bẹ̀. Wọ́n gbé mọ́.
Mo rí.
Ẹjọ́ ní mọ́ṣáláṣí Ọlọ́run ṣògo wọ́n tọ́ di ilé epo.
Ọ̀gá láńkà ẹnì kan ò kaṣọ èyí lè rí ní jẹ́ ẹ̀rọ àbọ̀ lọ́wẹ̀ ẹni bá ní kò má lọ́rẹ̀ ẹni pé kò má bọ̀ lòdì nílẹ̀ bá ẹ̀kọ́ ọmọge wíṣọ ọmọge ẹ̀kú ẹ̀dáṣọ eégún eégún fi tirẹ̀ borí mọ́ṣáṣọ fún ìṣà òṣà fi tirẹ̀ búra. Ọ̀gá láńkà kó bá ṣeré fún ẹ ní kó gbé ẹ̀ta fúgbà lórí kó bá ṣeré fún ẹ ní kó gbé ẹ̀ta fúgbà lórí èyí ẹni lè ní jẹ́ ẹ̀rọ àbọ̀ lọ́wẹ̀ èyí lè ní jẹ́ ẹ̀rọ àbọ̀ lọ́wẹ̀ ẹni kò ní rí ọ̀pá ló ní rí ẹ̀kọ́ fún wọn. Ó ti lọ wípé ọ̀tá ilé ojú ilé ẹ̀fà wá mọ́ wa. Ọ̀tá ilé o, ẹ̀fà wá mọ́ wa o. Tóbi tí máa ń bọ̀ ọ̀nà. Ìbàlẹ̀ ni mo rí bá mo rí bẹ̀yà bòde. Bàbá bàbá àdókò májú bàbá bàbá ló bá kọ́kọ́ lóko. Ìgbà tájà ṣe ló fò bó lọ́wọ́. Ó lẹ́yìn mo yà jùbà. Ṣẹ̀dá mo yà jùbà. Òyàwó tọ́ sí mi lẹ́nu. Lórí pé o, olélé o, a ò lékè wọn. Olélé o, a ò lékè wọn. Ìgbà bá wọ̀lú wálé tètè. Olélé. Olélé.
Lẹ́yìn ìgbà tá a ti gbọ́ fún gbáfúngbì ọ̀rọ̀ Ọ̀gá Làǹkà lẹ́rìí tó ti sọ̀kalẹ̀ lórí odó yìí. Ọ̀rọ̀ lóríṣiríṣi, àyájọ́ lóníranran, oríkì lóríṣiríṣi ẹ ti gbọ́ látẹnu àwọn eégún akéwì tí ó jẹ́ eégún akéwì ọmọ Ọ̀gá Làǹkà. Aṣọ yìí ti fẹ́ bẹ̀rẹ̀. Ó yá, ẹ̀hẹ́n, Ọ̀gá Làǹkà lẹ́ni tó ti bẹ̀rẹ̀ sí ní yíṣọ yìí. Ẹni bó ṣe ń sọ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ léegun àgbà ń jó. Ọ̀gá Làǹkà lẹ́ni tó rọra ń yí aṣọ ló ní wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ̀rí ẹ̀hẹ́n.
Ọ̀gá Làǹkà ṣe ń gbé aṣọ tó ń sọ bẹ́ẹ̀ ló ń yí. Ìlú ọ̀tọ̀ la wà ibi tá a gbé ń ṣọdún eégún lọ́wọ́.
Atẹ́gùn ti pọ̀ jù níbi
Ẹ̀sùn mẹ́yìn ẹ̀fọ́ Ọ̀gá Làǹkà láàyè ẹjẹ́ orí bí yíṣọ. Ẹ̀rí bí Ọ̀gá Làǹkà ṣe ń yíṣọ, tó bá gbé kan á gbé lẹ́lẹ́yìn, á gbé torí ẹ̀ lẹ̀, gbogbo ẹ̀ ń lọ ní rẹbutu. Ẹ̀rí mo sọ fún yín pé ó ti di olóbìrípo. Ọ̀gá Làǹkà dúró, ó ń sọ, ó ń yí ni, ó ń yí i. Ẹ̀rí bó ṣe ń yí i. Ọ̀gá Làǹkà ní kàkàṣọ. Ẹ̀rí pé ní dùbúlẹ̀ òun ni Ọ̀gá Làǹkà ló tún yí lọ́wọ́ yìí.
Lẹ́rí tí ó ti di alábala báyìí. Ìyámọ̀dé, kú ewu o, ewu iná kì í pàwòdì. Ọ̀gá Láǹkà, lẹ́yìn tí ó di alábala, àwọn ló wà níwájú kábíyèsí ọlọ́tọ̀ yìí tí wọ́n ń fún lówó. Ìyámọ̀dé náà, gbogbo wọn ni wọ́n ń fún lówó, wọ́n ń kí kú ewu. Ìyámọ̀dé, ẹ kú ewu o, ewu iná kì í pàwòdì, òdì ó kú ewu. Ẹ rí i pé gbogbo wa tá a jókòó la ná owó ìṣirò ọ̀gá wa Lutas Film and Record International. Gbogbo ẹ̀ ń lọ ní rẹ̀bùtù. Èmi lẹ̀ ń wá, ẹ má wọ́ọ́rì yẹ, ẹ lè mọ bí mo wà. Bí gbogbo ẹ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ ni mo wà ń bí tí mo wà ń bí. Ẹ má bàa fariwo dí mi lọ́wọ́. Kábíyèsí ọlọ́tọ̀, ẹ kú àṣeyẹ. Iná lẹ́rí tí ọ̀gá Làǹkà ti bẹ̀rẹ̀ sí ní dà yìí. Tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jáde lóríṣiríṣi. Ẹni pé kálukú gbogbo wọn tú jáde ní ló mélòó la fẹ́ kà? Ọ̀gá là ń kà ní kàkàṣọ lórí ẹni bó ṣe ń lọ. Àtọ̀bọ, àtàyà àti lágídò àtìnàkí, gbogbo wọn ni wọ́n wà ń ta. Ẹni bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ẹni bá ti lọ sínú ràrí tó bá pàdé àwọn ọ̀bọ àtàyà, ẹ rí bọ́n ṣe ń ṣe, ẹ rí. Àgàgà bọ́rọ̀ bá ti wá lọ di bóòlù ìyá mi, àwọn kéékèèké yẹn á kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbére ìga wọn, òun náà á méré látòrí igi dórí igi. Ẹ rí bí gbogbo ẹ ṣe ń lọ. Kábíyèsí ọlọ́tọ̀, èrè tí wọ́n ń bá eégún jó, bẹ́ẹ̀ ni wọ́n tún ń náwó. Ẹ rí i pé lẹ́gbẹ̀rún lẹ́gbẹ̀rún ni kábíyèsí ń ná owó fún eégún yìí. Ẹ̀yìn pé kábíyèsí tí ni wọ́n tún síwájú eégún yìí, wọ́n ní kí kálukú yá, ẹ máa náwó fún un. Kábíyèsí aláyélúwà.
Bí kábíyèsí ṣe ń náwó, olórí àgbà ń náwó, torí eégún ilé inú ìga wọn ni. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn olórí tó kù náà, gbogbo wọn pátá ni wọ́n náwó. Kábíyèsí ló wá di atọ́kù tí wọ́n ṣíwájú, tí wọ́n ń gba owó fún eégún yìí. Nínú àwọn idán tí ọ̀gá làǹkà tó dà, àwọn lẹ́rí tí òun náà ń jóbọ̀ yìí. Ẹ̀rí kábíyèsí aláyélúwà, bàbá ni wọ́n tún di atọ́kù tí wọ́n ṣíwájú eégún yìí. Eégún tí ń jó, bẹ́ẹ̀ ni kábíyèsí náà ń jó. Wọ́n tún ń bá gbowó yá ẹ̀fẹ́ eégún ọba lówó, ó ti dé eégún ọba nìyẹn rí ẹ̀. Nínú iná tí ọ̀gá làǹkà dà, òun lè rí tóun náà ń jó lókè kábíyèsí ọlọ́tọ̀ ti ìlú Ọ̀tọ̀ Àwórì yìí. Bá a bá rí ọba tí ara ẹ̀ yọ̀ mọ́mọ́ ìlú, ó fírì mọ́mọ́ ìlú, tó ń bọ́mọ ìlú ṣe, tí gbogbo wọn ń gbé oríyìn, tí wọ́n ń pọ́n lé, tí wọ́n ń yẹ sí ẹ̀, mo fẹ́ sọ pé ọlọ́tọ̀ aṣíwájú nínú gbogbo ẹ̀. Ó gbé pákó kan dání, àá wo ohun tó fẹ́ dà. Ẹ rí i pé kò sí nǹkan kan nú ẹ̀. Ẹ jẹ́ ká wo àrà tó fẹ́ fi àpótí yìí dá. Aṣọ kan lẹ́rí tí wọ́n dáná sí ńlẹ̀ lọ́hùn yìí, bẹ́ẹ̀ ni idán yìí ló ń dòyìí ká àpótí tí wọ́n tẹ́lẹ̀, ó ń kúlẹ̀, ló ń nawọ́ sókè. Á rí nǹkan kan yọ nínú ẹ̀. Ẹ jẹ́ a máa wò ó bọ̀. Eégún kúkú ń bẹ bíi tàtijọ́, òòṣà ń bẹ bíi tijọ́ òun ni. Àwa ń sin baba bíi tàtijọ́, àwọn tán ò sìn mọ́ra wọn. Ẹ jẹ́ á wàrà tí idán yìí tó máa pa.
Lẹ́yìn ìgbà tó jó lọ jó lọ jó lọ, ó tún ti padà. Aṣọ tí wọ́n dáná sí tó wà nílẹ̀ òun lẹ rí i tí atọ́kùn ẹ̀ ń fi ẹsẹ̀ pa iná ẹ̀ yìí. Ó múnú aṣọ àsùkù aṣọ yẹn, ó mú lé atọ́kùn ẹ̀ lọ́wọ́, ó ti dí àpótí yẹn báyìí. Jẹ́ bó bá ṣe ẹ jẹ́ ká wo ohun tó máa wà ń bẹ̀, ibi gbogbo ara kúkú ń fojú rí i. Kílẹ̀ rí ń bẹ̀? Aṣọ funfun tí wọ́n dáná sun lẹ́ẹ̀kan òun lè rí i tó tún ti dodindi, tó ti padà sínú ẹ̀ yìí.
Aláyé bá fẹ́ bá àyẹ̀ ń disturb yín sa, a máa gé.
Handkerchief tuntun, aṣọ ọ̀nàjú òun lè rí i tó ti ń yọ. Lẹ́yìn ìgbà tí ìyẹn pidán tiẹ̀ tó lọ, ìmí ìlérí tó tún ti dé yìí. Apẹ̀rẹ̀ àbí ká pè é ní kéré òun lè rí i lọ́wọ́ idán yìí. Idán mi ilẹ̀ tó ń wò tó dé yìí, ó dé tẹgbatẹgba, ó dé tàtòrì tàtòrì, ẹ̀ tún wò ó dé tèròtèrò. Ẹ rí bí wọ́n ṣe ń nara wọn. Àrà míì òun ni ẹ rí tí idán Ọ̀gálàńkà tó tún fẹ́ pa yìí. Iyemọja èwo lẹ rí tí Ọ̀gálàńkà tó tún dà yìí? Iyemọja yé, Iyemọja jọ̀wọ́, Iyemọja gbàlùbọ́sà kó fi rò fọ́. Eré ọdún eégún Ọ̀gálàńkà ti ìlú Ọ̀tọ̀ Àwórì tó ń lọ lọ́wọ́lọ́wọ́